Mo rí láàárín agbede ikú àti agbede ayé tí mo wà. Nígbà tí ìṣípayá yìí náà ni mo rí láàárín, mo wà láàárín àwọn màlẹ́, mo rí àwọn màlẹ́kà. Bí ìjọba ọ̀run ṣe rí gangan àfihàn mi. Mo rí bàbá Elédùmarè, ọba tí a kò gbọdọ̀ pè jẹ́rìí rọ́. Àrí ìró àlà gbanigbani tí ayé ń sáyà. Ìgbèlẹ́yìn onígbàgbọ́ tó farati bí òkè ìbà rẹ, mo júbà rẹ, mo sáde ọ́. Ní ọjọ́ náà, àwọn áńgẹ́lì wọ́n ṣe bí bàbá Elédùmarè, wọ́n ní, "À, bàbá, kí ni arábìnrin yìí ṣe?" Bàbá ní, "Ọmọ aráyé, wọ́n burú." Wọ́n ní, "Kí ni ẹ̀ṣẹ̀ ọmọ rẹ̀?" Wọ́n ní, "Kò ṣẹ̀, kò ṣẹ̀." Wọ́n ní, "Bàbá, kí la wá ṣe? Bàbá, ẹ fún ọmọ yìí ní oore ọ̀fẹ́ o. Ẹ dá a padà. Ọmọ yìí ò gbọdọ̀ kú." Bàbá sì ní oore ọ̀fẹ́ náà tó, ò ní kú, wàá yè. Ó jẹ́jẹ́ pé ìrora yìí pọ̀ fún ọ, ṣùgbọ́n o, èmi Olódùmarè ó dá ọ padà. Wàá yè. Láàárín agbede méjì náà, mo kọ̀ wípé ìyè mi sọjí. A dá mi padà sí àárín àwọn ènìyàn padà. Kò pẹ́ náà, n bá ṣe eré wọn ní mi ò ṣe dáadáa. Èpè, ọ̀rọ̀ tí ó yẹ kí èèyàn máa sọ sí irú ènìyàn tó wà ní irú ipò báyìí, wọ́n máa sọ sí mi. Wọ́n máa bà mí nínú jẹ́. Oúnjẹ gan, n bá béèrè oúnjẹ gan, mo mọ̀ bí mi dà kí sọ pé mo fẹ́ jẹun, pé mi tí yó, ó máa nà mí ni, ó máa sọ́gọ mi ni. N bá bẹ̀rẹ̀
Ẹni tó ṣiṣẹ́ kí ìyá ìbejì tó bẹ̀rẹ̀ kó tó wá ní o.
Ó máa seize Fóònù.
Ó máa seize fóònù ẹ̀ ni.
Mi gbọ́dọ̀ pé àwọn ẹ̀gbọ́n mi, tọ́gà mi bá send owó wá, àjíjọ náà ni. Still náà,
kò fẹ́ kí n mọ anything.
Anything. A máa fi ìyà jẹ mí ni. Ó máa threaten mi, ó máa ń threaten mi ni. Ó lóun máa pa mí. Àròpin nǹkan tí ò da. Ó ní ṣé mi ò mọ̀ pé wọ́n ti lò mí níbi iṣẹ́ tí mo ti ṣiṣẹ́ ni. Wọ́n ti lò mí torí ẹ̀ náà ni wọ́n ṣe mú owó díẹ̀díẹ̀ wá kó máa fi múnú mi dùn. Wọ́n ti lò mí. Èmi ò lè, mi lè dìde mọ́. You can never stand up again. You can imagine that kind of thing. Màá dẹ̀ máa wò ó pé, "Ah, ìwọ Ọlọ́run, ìjọ wo mo fẹ́ bọ́ lọ́wọ́ arábìnrin?"
But ojú ìyá ò gbà á, tí ìyá bá ti jí báyìí láàárọ̀ kùtùkùtù, tó bá ti ń wò báyìí, wọ́n máa sunkún ni.
Tó bá ti ń wò Ọkọ mi bíbẹ̀ lọ́mọ inú yàrá ìpamọ́.
Wọ́n á kàn máa wò báyìí, wọ́n máa sunkún ni.
Mummy máa máa sunkún.
Ìpéjọ wo làwọn fẹ́ ṣe léyìí dà?
Mummy máa máa sunkún, wọ́n máa máa sọ̀rọ̀, wọ́n máa
Ìpé ṣé lè làwọn máa ṣe láràárọ̀? Ṣé lè làwọn máa ṣe lójoojúmọ́?
Ọlọ́run ṣàánú mi, ìgbà wo ló fẹ́ bọ́ ọmọ yìí dìde fún mi.
Ìrònú yẹn ṣá ló pa ìyá yẹn ní 2019. 2019 ìyá yẹn kú.
Yorùbá Gidi TV.
Kán rí bọ́nà ṣe rí. Eléyìí tún sì dùn. Èyí tó dáa jù nínú àwọn ọ̀nà rèé o. Ilẹ̀ ń wò yìí o. Èyí tó dáa jù nínú àwọn ọ̀nà òun leléyìí o. So. Ẹ máa gbé ẹ. Ege. Mo kí ẹ kú iṣẹ́ wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa. A ní ká kó díẹ̀ wá. Ẹ wá, ẹ jẹ́ ká rí àwọn nǹkan tí generator tá a ṣe rà fún Sister Elizabeth. Òun leléyìí, rice, òróró. So, àwọn nǹkan tí wọ́n á máa jẹ, ẹni tó ń tọ́jú wọn náà, a ní káwọn máa mú, a fẹ́ káwọn máa mú kíní, a ní káwọn máa mú ilé, but àwọn bíi Nutri-Milk, àwọn bíi nǹkan tó ní milk la fẹ́ káwọn máa mu. So, ṣùgbọ́n torí pé ìyá yẹn lọ́mọ la ṣe ra àwọn omi ọsàn yìí la ṣe rà torí àwọn ọmọ, ká lè máa fún àwọn ìbejì náà.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ o. Àmọ̀rírì ìfẹ́ tẹ̀yin olólùfẹ́ wa ní Yorùbá Gidi TV tẹ́ ní sí wa, tí ẹ fi ń ran àwọn tí ẹ fi ń ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn tá a bá gbé wá síwájú yín. Ẹ ṣé o, àmọ̀rè o. A máa gbé wọlé ńsìn.
Ẹ lè kó táwọn tinú ilé yẹn náà.
Ìyá àbèjì. Pẹ̀lẹ́ mà. Wọ́n lẹ ní kàtá.
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Àti Suzy.
Rárá sà.
Àjọkẹ́, báwo ni ọkọ mi? Kú iṣẹ́. Ṣé rò pọ̀ mẹ́rin? Àwọn máa ṣe o. Wọn kò mọ̀ sọ tẹ́lẹ̀ pé máa ṣe rùn.
Èwo ní kí wàá bá yín gbé?
Ẹ má wọrí.
Èwo ní kó má wọrí? Kí ló ń ṣe náà sí?
Fẹ́.
Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi.
Báwo la ṣe gbélé yẹn ṣe sílẹ̀? Báwa gbélé kẹ gbélé sílẹ̀.
Ẹja tẹ̀ kọ́ pàtàkì àwọn ilé kúrò bẹ́ẹ̀ náà.
Ok, àyẹn wúwo. Ilé wúwo. Ẹ̀kan náà ni wọ́n á gbé.
Ẹ̀yìn ẹnìkan náà ló kù sí.
Owó yòókù iṣu.
No. Àwọn kan ṣùkú mẹ́rin. Ṣé ẹ fẹ́ gba abẹ́yẹn gbé ráìsì yẹn?
Ẹ torí ráìsì yẹn ni.
No, ẹ kájọ wá gbé sọ̀kalẹ̀. Mo ń bọ̀. No, ẹ máa tì, ẹ máa ti rọra tì, ó máa kọjá lórí bíbá, ẹ má stress ara yín.
Bíbá ẹ máa.
Kò lè jábọ́.
Kò lè jábọ́.
Kò lè jábọ́, ẹ má stress ara yín. Ẹ mo ní ẹ má stress ara yín, kò lè jábọ́.
Kò ká tì náà.
Ẹ ra tì mẹ́yìn.
Ó mọ̀ kó máa yẹ.
Kò sẹ́ẹ̀tì ní.
Ẹ ṣì máa gbé kọjá.
Ó yẹ gbé, ó yẹ gbé, ẹ gbé, ẹ gbé.
Irin ẹ̀yẹ máa wọlé.
Ah, ẹ lè gbé o.
Agbára ìdè o.
Ẹ gbìyànjú náà.
Ẹ̀yin tẹ̀ ń.
Kò sí wàhálà.
Ẹ̀yin tẹ̀ ń
Ṣé ẹ lè gbé?
Mo lè gbé.
Sáré wá. Ẹ máa tẹ̀ sáré. Yíyí ló kù ẹ̀yìn. Ẹ ṣe ọ̀rá sinmi náà. Bó ní kíní connection gan wà tẹ́lẹ̀?
Ìlọ́jà náà nìyẹn. Mo ṣáà mọ̀ pé ẹ máa mọ ẹ ṣe máa ṣe tó máa tán náà.
Ẹ bẹ́ẹ̀ ni, wáyà èrè, wáyà ya generator yìí lókè mi.
Ok, a kàn bá ìyá àbèjì sọ̀rọ̀ yìí.
Yorùbá Gidi TV.
Morning, sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir.
Yes.
Ẹ kú ìrìnàjò, ẹ káàárọ̀, sir.
How is everything?
Fine, sir.
Ṣé ẹ enjoy ara yín?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sir.
Olúwa ṣe.
Inú ẹ̀ ti ẹ̀ dùn, ó wọ́n ṣe ṣe inú ilé yẹn, inú ẹ̀ dùn gan.
Mo ti bá yín tún ilé yín kùn, àbí?
Ẹ̀ a ti fi new curtain, everything síbẹ̀.
Ok, àwọn curtain ni, ok. Wọ́n ti kàn án, wọ́n ti tún kàn.
Wọ́n ti ṣe gbogbo òkè yẹn.
Gbogbo ẹ̀, kápẹ́ńtà ti ṣe gbogbo iṣẹ́.
Ok. Olúwa ṣeun. Wọ́n ra fóònù fún yín?
Bẹ́ẹ̀ni.
Ok.
Fóònù yẹn nìyẹn ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Ok. It's good. It's good.
N fẹ́ fa curtain yẹn kí inú ilé lè bright.
Ṣé ẹ ra oúnjẹ fún wọn dáadáa ṣá?
Aró jẹ̀bọ̀ tó ti ń tán. Ó ti ń tán. Rice ṣì wà, sẹ̀mó ṣì wà, ẹ̀wà náà ṣì wà ṣá.
Ok.
Ó ṣì wà díẹ̀ díẹ̀.
A máa fún ṣé account number yẹn, níbo lẹ bá dé ọ̀rọ̀ account yẹn dé?
Ẹ wọ́n ti send message kan sí lánàá.
Ok.
Àwọn Union Bank. Mo lọ send ẹ̀ sí orí ilé.
Bọ̀ fóònù eléyìí ti kú.
Eléyìí ti kú, ó forward ẹ̀.
Ó forward ẹ̀ sórí WhatsApp.
Ó forward ẹ̀ sọ́dọ̀ mi. So mo wá pe má nìyẹn. Wọ́n wá náà yìí máa send account number yẹn.
Ok.
Code kan lọ́wọ́ náà send.
Code kan ló ṣì send.
Ok.
Ẹ wò, ẹ kà.
Dear Elizabeth, your UBA internet banking and password, okay. Expiration date starting ọjọ́ kẹtàlá.
13, that is next week. Bí a tó bá yẹ tó bá ẹ bí a tó bá ti ẹ after that day.
Disclose any. Ẹ má disclose, ẹ má disclose.
No.
Má yẹ kéèyàn náà.
So mo á bẹ wá náà ṣì máa send the account number. Ṣé kó jókòó yìí?
No, ẹ má fún ẹ fún ẹ má worry. Má worry. A ní ká máa mú nípele ìpele ìpele.
Bẹ́ẹ̀ni sir.
Ìpele àkọ́kọ́ ni pé kí ilé rọrùn láti gbé fún yín, kí òjò má jò mọ́. Wọ́n dẹ̀ ti agree láti máa gbé bí lọ fúngbà díẹ̀. Ìdí nìyẹn tá a ṣe agree pé okay, ni mo ṣe send 250,000 sí wọn.
I was aware.
Wípé kí wọ́n bá yín fi tún roof yẹn ṣe pẹ̀lú àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tó bá wà. So nísìnyí tí wọ́n bá yín paint ẹ̀ yìí, ẹ like ẹ̀. Ṣé colour yìí lẹ like àbí?
Ah, colour tó wọ́wọ́ yí a paint náà lélẹ̀.
Ok, òun ló wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Wá wá
Ok. Ilé, ok. Fóònù tí mo ní kó rà fún yín. Infinix. Aha, Infinix dá. Infinix dá. Okay, that's good. So ẹ lè ṣe WhatsApp, ẹ lè play game.
Yes.
Gbogbo ẹ̀. Àti bá upgrade ẹ̀, ti bá fi kíní sójú ẹ̀ gan.
So that tó bá jábọ́.
Screen guard ẹ̀, bẹ́ẹ̀ ni.
That's good, that's good. So ẹ like phone yẹn ṣá?
Yes, sir.
Aha, good. Àwọn èèyàn láàárín àsìkò tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín, tá dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn. A dúpẹ́. Bó tiẹ̀ jẹ́ pé ìrètí mi lórí ẹ̀ ju ohun tí mo rí lọ. Ṣùgbọ́n mo gbà pé a ò tí ì mọ oore míì. A ò tí ì mọ oore míì tó ń bọ̀ lọ́nà fún yín. Expectation tèmi ló high. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún wọn, ó ju tèmi tó ṣe kémi máa rò lọ.
Ó lọ. Bẹ́ẹ̀ni.
Lára tí mò ń expect, òun ní kíní tí wọ́n lè fi jókòó tó jẹ́ pé wọ́n bá sùn, Tí wọ́n bá fẹ́ jókòó fúnra wọn, wọ́n á kàn tẹ button ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, á tẹ̀.
Tí wọ́n bá fẹ́
Tí wọ́n bá fẹ́ move, á ṣe fún ara ẹ̀.
Wọ́n á ṣe fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ wípé àwọn kan wò mí tí wọ́n dẹ̀ lè ṣe o. Ẹ̀yin kan wò mí tọ́lọ́run dẹ̀ lè lò láti ṣe o. Mo sọ níjọ́ tí mo wá last time, mo ní ohun tí èèyàn fi lè mọ ọpẹ́ dú fún Ọlọ́run, tí èèyàn fi lè mọ oore ohun tí Elédùmarè ṣe fún èèyàn ni pé tí èèyàn bá ń wo àwọn tí wọ́n wà nínú ìpèníjà, tí èèyàn wá wò wọ́n pé kí ni wọ́n nílò gan tó wá ṣe fún wọn, ìgbà yẹn ló mọ oore Ọlọ́run. Kì í kàn ṣe nípa pé, "Ah, a dúpẹ́ mo jí láàárọ̀ yìí o, Ọlọ́run ṣé o." O ò tí ì dúpẹ́. Bí ọpẹ́ yẹn bá dé inú ọkàn ẹ, tó tọ̀ ẹ́ lára já, wàá wò yíká wo àwọn wo ló ní, kí ni tí wọ́n ní táwọn kan ò ní tó lè fi mọ oore lọ́dọ̀ Ọlọ́run. Kì í ṣe pẹ̀lú èrò pé láti gba ọpẹ́ tàbí láti rí nǹkan gbà padà. Èdùmàrè ní í san fún èèyàn. Ó sì lè mọ̀nà tó lè gbà san. Ó lè jẹ́ lórí ọmọ ẹ. Ó lè jẹ́ láti ré ewu kúrò lórí ẹ lọ́nà tí Èdùmàrè ó gbà san. Mo ká dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn. Owó tí wọ́n dá lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí mo bá yín sọ̀rọ̀, mo ní ₦1 million làwọn èèyàn dá.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì tún ti send owó míì gan.
Olúwa ṣe.
Ẹ ṣé o, dúpẹ́ o, I'm really grateful o. Ọlọ́run máa fọ̀pọ̀ rọ́pò o, kò ní tán bẹ́ẹ̀ o.
So owó tí wọ́n ti dájọ́ wípé àwọn fẹ́ kí kán tiẹ̀ kọ́kọ́ live a better life.
Bẹ́ẹ̀ni.
Á jẹun ni. Ara ẹ̀ náà la fi paint bíbá yìí, la fi kan
Paint curtain ni mo ra gbogbo àwọn kìíní, bẹ́ẹ̀ni.
So kí wọ́n lè máa ní ayọ̀ kódà pẹ̀lú irú ipò tí wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
So mo ṣàkíyèsí pé àwọn tí wọn ò ní, àwọn gan-an ni wọ́n ṣe jù. Nítorí pé ₦1,000, ₦5,000, ₦2,000, 50,000, 100,000, 200,000. Ṣùgbọ́n mo mọ rírì àwọn tó dá 1,000 yẹn. Ìdí tí mo ṣe mọ rírì wọn ni pé wọn ò ní ní.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ní, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n lè fi 1 million lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́ púpọ̀. Àtẹni tó fowó ní ńlá sílẹ̀, àtẹni tó fi kékeré sílẹ̀, àtẹni tó wù lọ́kàn, tó ń dùn pé à, kí ló dé tóun ò lówó lọ́wọ́ lásìkò yìí láti ṣe irú, tó ní èrò rere fún Sister Elizabeth. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Iná ò ní tán owó yín bí ẹ ti ń yọ.
Àmín o. Àmín.
Kí lọ̀rọ̀ tẹ ní láti sọ fáwọn èèyàn tí wọ́n dá owó wọ̀nyí?
Ẹ̀yin èèyàn tẹ́ dá owó yìí, mo dúpẹ́ o. Èmi mọ̀ pé kò ń ṣe mímọ̀ ṣe yín, ṣùgbọ́n Ọlọ́run náà ló fún yín ní agbára àti okun láti ràn mí lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ibi tí ẹ ti mú owó náà. Iná ò ní tán wọ́n yín o.
Àmín.
Ẹ ní wówó tí ẹ ní wà láfíà tí o.
Àmín.
Ilé àtọ̀nà yín ò ní dàrú o.
Àmín.
Ibi tí ẹ ti mówó náà, Ọlọ́run á máa fún ọ̀pọ̀ rọ́pò. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé ní orúkọ Jésù. Ọlọ́run ọba tó ń jẹ́ òbírákà bìrẹ́kẹ̀lé, ọba olùbùkún, olùpèsè, yóò máa pèsè fún yín.
Àmín.
Ọlọ́run yóò máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Ẹ̀yin náà tẹ distribute kọ́rọ́ àti tọ́bọ̀, àti kọ́bọ̀ fún mi náà, Olúwa Ọlọ́run ìyanu yóò máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́ o.
Àmín.
Ọkàn yín á balẹ̀ o.
Àmín.
Lórí ọmọ yín o, lórí ọkọ, ẹ ní rí ìdààmú o.
Àmín.
Ohun gbogbo tó mí àtèyí tí ò mí nínú nǹkan yín kò ní dojú ìjà kọ yín.
Àmín.
Ọlọ́run á máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Mo dúpẹ́ o.
Àmín.
I'm really grateful. Thank you very much. Mo dúpẹ́.
Church wo lẹ sọ pé ń lọ yẹn?
Celestial Church of Christ.
Ẹ sọ pé ń lọ ńgbà yẹn.
CCC, Ọlájúwọ̀n Tẹ́júoṣó Parish ní Yaba l'Ékòó.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, kí làwọn ìgbìyànjú wọn tàbí àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé?
Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ọ̀rẹ́ mummy wa tó jẹ́ Mrs. Makinde, she was part of, ó wà lára àwọn CMC committee, àti Mrs. Ona Olúrẹ̀mí Kẹ́hìndé Ona, she was my choir mistress then. So àwọn ni wọ́n gbọ́ ìpè yìí nígbà táwa wà ní Igbobi hospital. Wọ́n wá pè, wọ́n wá inform church pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Àwọn church wá dìde, Wọ́n wá wò mí ní Gbóbi. And that day, nígbà tí wọ́n wá náà, wọ́n ní for a start, wọ́n gbé ₦50,000 sílẹ̀. Wọ́n ní kó máa fi tọ́jú mi lọ. Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n wá náà, lẹ́yìn ìgbà tí wọ́n wá àti ìgbà yẹn, a rí wọn mọ́, wọn ò yọjú mọ́. Tí mo fi, tó fi discharge mi, tí mo fi kúrò ní hospital, tí mo fi délé. Láti ìgbà yẹn, a rí wọn mọ́. Ṣùgbọ́n nígbà tó di ní ọdún last year náà ni.
Last 2 years.
Last 2 years.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè.
CCC youth, wọ́n ní program kan tí wọ́n ń ṣe ní church àwọn youth. Ní youth leader wa, Mr. Samuel Adeyele. Ó wá ní nínú ìṣípayá tó ń rí pé ẹ̀mí sọ fún òun pé, "Ah, ẹ ti gbàgbé èèyàn kan láàárín yín o." Ó ní nínú bedroom ló ń wà tí ẹ̀mí mọ́ ti kọ sóhun pé, "Ah, ẹ ti gbàgbé Elizabeth o, ọmọ yìí ara yín ni o." Ó ní so láti ìgbà yẹn ṣá, àwọn ṣá wá bá wọn ṣe máa wá síbí báyìí. Wọ́n pè mí lórí phone. Wọ́n ní kí n send address mi, mo send address wọn. Then wọ́n wá wá. That was after Palm Sunday. Ìgbà yẹn ẹni tó ń tọ́jú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni yẹn wà níbí báyìí nígbà yẹn tí wọ́n fi wá. Wọ́n ṣá wá, nígbà tí wọ́n wá, wọ́n bá sister mi,
Àbúrò mi tó tẹ̀lé mi yẹn.
Okay.
Ìyẹn ló wà níbí ńgbà yẹn.
No, ẹ̀yin lẹ wà níbí náà.
Ṣé mi wà níbí?
Yes.
Èmi ló kọ́kọ́ bá.
Ẹ̀yin ló kọ́kọ́ bá.
Ẹlẹ́ẹ̀kejì tó tún bá lọ́wọ́ bá àbúrò mi.
Lọ bá ìyá Faith.
Bẹ́ẹ̀ ni.
Okay.
So ìgbà tó máa padà wá lẹ́lẹ́ẹ̀kejì yẹn, wọ́n gbé wheelchair yìí wá.
Oh, wọ́n ṣe o.
Àwọn náà gbélé wá, àwọn náà gbélé wá àti eléyìí.
Ah.
Wọ́n níyàn kan àti foodstuff.
Oúnjẹ, wọ́n ra
Ẹ̀ wọ́n gbé oúnjẹ wá, foodstuff. Water bed yìí náà, àwọn lọ gbé water bed yìí ṣe yẹ ká ti gbé sí orí bẹ́ẹ̀dì fún.
Kí ló wá dé tẹ̀ gbé?
Ah, stress ni a máa ní Kò ṣe iṣẹ́ èèyàn bíi méjì.
Kò ṣe easy. Water bed yìí tẹ́yàn bá máa lò, ó láti jẹ́ pé atẹ́gùn gbọ́dọ̀ wà nínú ilé torí rọ́bà ni.
Ó tún Rọ́bà ni.
Tí heat bá wọnú, ó lè fún mi ní bed sore.
Okay.
Tí ó dẹ̀ ti lò ó rí tẹ́ pé ó ya omi ń dà sórí bed.
Omi dà sórí bed. Kò ṣe nǹkan tó strong lọ títí.
Lọ títí.
Tómi bá Anything bá punch, ó máa jò sórí bed.
Torí ẹ̀ la ṣe tí ì lò ó fún. Pé tá bá lò ó fún sìn, kó má lọ tètè bàjẹ́. Tá a máa rọ omi sínú ẹ̀, wọ́n máa gbé sí orí eléyìí, èèyàn àwa wà níbẹ̀. Èèyàn máa, omi á máa ṣe lẹ́yìn ẹ̀.
Okay.
Tẹ́ni ẹ̀yìn ẹ̀ lè máa máa tutù.
Okay.
Bẹ́ẹ̀ ni.
Okay. Okay. So, ṣebí fan wà àbí?
Fan ẹ̀. Fan ẹ̀.
Àbí atẹ́gùn tí wọ́n sọ, okay.
Atẹ́gùn náà wà, atẹ́gùn náà wà, but kìíní yẹn ò strong ni. Tá a bá fi sínsìn láàárín bíi 3, 4 months, ó lè lọ pinch níbì kan. Omi á máa jáde níbẹ̀.
It's okay.
Ó ti lò bí méjì tó ti bàjẹ́.
It's okay.
So àwọn náà lọ gbé water bed yẹn náà wá fún un. A dẹ̀ tí ì lò ó fún un. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
₦1,055,000 so far. Ṣé account number yín tí ò tí ì rẹ̀?
Ready ní next week.
Ṣé kí n?
No, account number lẹ máa send ẹ̀ sí. Account number tiẹ̀ lẹ máa send owó yẹn sí. Wọ́n ní account number yẹn máa ready for next week. Tó bá ti ready, máa forward ẹ̀ sí yín.
Okay.
Account number yẹn ni kẹ́ send owó yẹn sí.
Ẹ̀yin èèyàn, fún àsìkò yìí ná, tí ẹ bá lóhunkóhun láti ṣe fún ìrànlọ́wọ́ Sister Elizabeth, account number tí ẹ̀ ń wò lójú ìwòran yẹn ni yóò máa fi owó yẹn sí títí tí account number tí wọ́n fi máa ready. Tó bá ti ready, ẹni tó bá pè mí tó bá fẹ́ ní, Ọlọ́run lè fi sí ẹ lọ́kàn pé lóṣooṣù ó fẹ́ máa ṣe nǹkan kan fún wọn. Wàá gba account number wọn. WhatsApp number mi lẹ̀ ń wò yẹn. WhatsApp number mi ní nọ́mbà tí ẹ̀ ń wò yẹn, Yorùbá Gidi TV, WhatsApp number yẹn. So, ẹ láǹfààní àti pè mí kẹ́ ẹ gba account number wọn. Ẹ láǹfààní láti pè mí lórí WhatsApp tàbí láti kọ message sí mi ní WhatsApp kí ẹ gba account number wọn. Nígbà tó bá, bí ẹ bá béèrè ńsìn tí ò bá sí ńlẹ̀, nítorí pé kò tíì sí, nígbà tó bá dé, nígbà tó bá tó ọ̀sẹ̀ 2 sásìkò yìí, ẹ tún béèrè padà. Ẹ lè láǹfààní àti ní. Fún àǹfààní ẹni tó bá ń wò wá fúngbà àkọ́kọ́ tí wọn ò mọ̀, wọ́n wò pé kí ló ṣe yín. Ẹ ṣàlàyé àti ń tẹ́ fẹ́ káwọn abiyamọ ayé ó ṣe fún yín.
Orúkọ mi ni Elizabeth Olúwakẹ́mi Kúnlé. Ní ọdún 2015 tí mo lọ sí ibi iṣẹ́ ni mo ní ìjàmbá ọkọ̀, èmi àti àwọn colleagues mi.
Because I work as an Airtel marketer, sales rep. Ọ̀nà Ìṣàgámù ni a lọ tá ti lọ ṣiṣẹ́. A gbé bus lọ, a ti lọ ṣiṣẹ́ tán. Bí ta ṣe park mọ́tò sí, ta wọ mọ́tò wa padà pé ká máa padà wá sí ọ́fíìsì wa tó wà ní Mòwe. Àti bọ́ta kúrò ní street yẹn tí mọ́tò tó ti bẹ̀rẹ̀ sí ní fì. Lẹ́ẹ̀kan náà, a kọ̀ rí pé mọ́tò dẹ́gbẹ́, oníkálukú dúró ẹ̀ nínú mọ́tò yẹn. Ṣùgbọ́n bá ṣe dúra wa tó, gbogbo wa nínú mọ́tò, ọkọ̀ ṣubú, a kọ̀ ṣubú léra wa ni. Ṣùgbọ́n side ibi tèmi wà nínú mọ́tò, mo wà trap síbẹ̀, ọwọ́ ẹ̀yìn pátápátá ni mo jókòó sí. So gbogbo wọn, wọ́n ti ṣubú lé mi mọ́lẹ̀. Èmi ti bọ́ síbi side bí boot lẹ́yìn. So àwọn yẹn wọ́n dúra, wọ́n tètè bọ́, wọ́n bọ́ta. Dẹ̀ mọ́tò gan ti dẹ̀gbẹ́. Mi lè gbápá lójú ẹsẹ̀. Mo wà ní apá ayé kan, apá ayé.
Apá ayé kan ọ̀run kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
Ẹsẹ̀ kan ọ̀run, ẹsẹ̀ kan ayé. Mo kàn mọ̀ pé mi tí ẹ, mi lè gbápá, mi lè gbẹ́sẹ̀. Mo kàn wà nínú mọ́tò, kó tó gbé mi bọ́ta gan ó pẹ́. Àwọn tó fi ara pa, wọ́n try, wọ́n dù wọ́n, wọ́n yege. Èmi náà, wọ́n dù mí lọ sí nearby hospital tó wà ní side ibẹ̀ yẹn. Wọ́n lọ kọ́kọ́ fún mi ní omi, wọ́n fa omi sí mi lára.
First aid, ọkọ̀ fún mi.
First aid náà. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n pe ọ̀gá mi, wọ́n ní àti nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀. Ìyẹn Mr. Olumide Májẹ̀kódùnmí. Wọ́n wá wá síbẹ̀, wọ́n wá gbé wa. Nígbà tá dẹ̀ tún máa dé Mòwe náà, wọ́n wò ó pé ní hospital tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ìyẹn ni kò ṣe nǹkan tóun lè ṣe o. Kíá, kíá, kíá.
Ìyẹn ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kò declare fún wa.
Ó ní kíá, ẹ máa gbé lọ sí Orthopedic hospital, ẹ máa gbé lọ o.
Kò lè sọ. Ó ní kó máa gbé wa lọ.
Torí lójú ẹsẹ̀, apá gan gbogbo ó ti ṣe jẹ̀gẹ̀dẹ̀.
Jẹ̀bẹ̀lẹ̀.
Ẹsẹ̀ jẹ̀gẹ̀dẹ̀, ọrùn mi gan mi ò lè move ọrùn, bàtà ló fi gbé ọrùn mi dúró. Bàtà.
Bàtà Dunlop.
Bàtà tí mo wọ̀ ni wọ́n fi gbé ọrùn mi dúró. Mo ṣá mọ̀ pé mo lajú, mo kàn ń wò, mo ń mí lẹ́yìn nǹkan tí mo mọ̀ nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí a dé Seven Up emergency, ibẹ̀ ni wọ́n ti lọ ṣe x-ray ọrùn. Ibẹ̀ la kọ́kọ́ wà, ibẹ̀ mo sùn mọ́júmọ́ ọjọ́ yẹn. Nígbà tó wá di láàárọ̀ ọjọ́ kejì ni wọ́n gbé mi lọ sí Gbobi Orthopedic Hospital, a spinal cord injury, F ward. Ibẹ̀ ni mo wà.
That is female ward.
Female ward. Ibẹ̀ ni mo wà. Tí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa to omi, tọ́ ní kó lọ ra omi. Mo gba omi, kò lóye nǹka, mi ò lè ka ìwọ̀nba omi tí mo gbà. Mo ṣá mọ̀ pé gbogbo nǹkan tó ń fún mi pátá, mo kàn ń bì oúnjẹ gan, mo jẹ oúnjẹ kò dúró sí mi nínú. Gbogbo system mi ti dàrú. Mo ṣá mọ̀ pé mo kàn ń lajú, mo kàn ń wò ní tèmi ni. Ọrùn gan bí ṣe gbọ́rùn sókè, mi lè yí ọrùn sọ́tùn, mi lè yí sósì.
Ó ṣe mọ̀ pé sókè rè.
Mo hang ẹ̀, wọ́n gbé.
Ó ṣe dúró sójú kan rè.
Ojú kan ṣáá ni mo wà. Still náà, àwọn ẹ̀gbọ́n mi náà, Ìyá Ayọ̀ àti Ìyá Faith, àwọn ni wọ́n dúró tì mí, ni wọ́n sá sọ́tùn, ni wọ́n sá sósì. Wọ́n ṣe, àwọn ṣe ọ̀sẹ̀ kan, Ìyá Faith náà ṣe ọ̀sẹ̀ kan. Gbogbo time ìgbà yẹn wọ́n ṣá jẹ́ kí mummy mọ̀. Ìgbà tó yá ṣá ni wọ́n pe màámi. Ni wọ́n ní mummy, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o. Mummy ní, "Ah!" Mummy ṣá wà, mummy rí mi. Ìyá yìí ojú ẹsẹ̀, omi fẹ́ máa bọ́ lójú wọn. Ṣùgbọ́n àwọn church gan tó tẹ̀lé tó wá, wọ́n ní kó má sunkún. Wọ́n ní nígbà tó bá ń sunkún báyìí, kí ló fẹ́ kí èmi tí mo wà lórí àkéte yìí, kí ló fẹ́ kí n ṣe? Èmi náà ṣá sọ fún mummy, mo ní mummy, ẹ má sunkún o. Lójú ẹ̀mí yín báyìí, mo máa dìde, mo máa rìn, mo máa ṣe ojúṣe ọmọ fún mummy náà mi. Láti ìgbà yẹn ṣá, mummy a máa wò mí lọ hospital tó bá ti wá.
Ọdún kan ṣá la lò ní Gbóbì.
Ọdún kan la lò. Ìgbà tí owó yẹn tó ti pọ̀ jù, owó bẹ́ẹ̀dì, owó òògùn, x-ray, gbogbo ẹ̀, wọ́n ṣá lé
45,000 every week.
Agbára ò gbé mọ́. Nígbà tá agbára ò gbé gbogbo ẹ̀ mọ́, mo sọ fún àwọn ẹ̀gbọ́n, mo ní ó ti tó ìta tó gẹ́. Ẹ jẹ́ a máa
Òun gan ló ní ká máa gbóhùn bọ̀ nílé, pé òun ò dúró síbẹ̀ mọ́.
Mo ṣáà ní ká
Nígbà tó ti rí owó tó ti run síbẹ̀.
Mo ṣáà ní ká máa bọ̀ nílé.
Every week 45,000. Yàtọ̀ sí owó òògùn, yàtọ̀ sí owó x-ray, yàtọ̀ sí owó ẹ̀jẹ̀ tó tún máa test. Yẹn ò papọ̀ mọ́. Every week bá ṣe ń san ní 45,000 fún ọdún kan. Pàtó pé ọdún kan tó di pé a tún jíjẹ gbèsè, tọ́nà máa gbé sílẹ̀ ńlẹ̀.
Wọ́n náà máa jù mí látòrí bẹ́ẹ̀dì.
Wọ́n náà máa gbé sílẹ̀ ńlẹ̀ ní Gbóbì.
Mo bẹ̀rẹ̀ sí ní máa sunkún.
Mo pé kí la fẹ́ ṣe? Bàtà máa fi san gbèsè yẹn, san gbèsè yẹn, owó gbèsè yẹn kú bí 150 or 120,000.
Gbóbì yẹn, ṣé private hospital ni?
No, government hospital, orthopedic.
Orthopedic hospital.
So wọ́n ṣáà ní wọ́n máa gbé sílẹ̀ ńlẹ̀. A ṣáà sanwó yẹn títí owó yẹn kù bí 150 or 120,000. Bí ṣe kọ̀wé sí àwọn Welfare officer wọn bẹ̀ nìyẹn, ní pé kí ló fẹ́ fi assist wa pẹ̀lú 150,000 yìí, pé ká lè máa lọ ní tàbá sí 150,000 yẹn bá ní kúrò ńbẹ̀.
welfare.
Bí ṣe kọ lẹ́tà nìyẹn, mo kọ lẹ́tà pé kó jọ̀ọ́, kó help wa. Mo kọ sí director wọn, director wọn bẹ̀, wọ́n ṣáà bá mi, wọ́n ṣáà send message, wọ́n dẹ̀ approve ẹ̀, wọ́n ní kó fi wálẹ̀, kó jẹ́ ká máa lọ. A ṣe wálé nìyẹn.
Ṣùgbọ́n wọ́n sọ fún wọn pé àní.
Wọ́n ní ọ̀pọ̀ tó sọ pé tá pẹ̀lú 120,000, 150,000 wá san yẹn, pé à ní access láti wá ṣe check up, physio, gbogbo ẹ̀.
physio, gbogbo Nǹkan tó yẹ kí máa ṣe.
Kò ṣe.
Exercise, gbogbo mi ní access sí.
Gbogbo àjẹ wọn lówó àṣẹ kúrò bẹ́ẹ̀ nìyẹn. Àtìgbà yẹn láti kò sí láti wà lé. Mummy mi ló wà lé ń bì, àwọn ló bá mi tọ́jú ẹ̀.
Ojú ìyá gan ò gbà.
Ojú ìyá ò gbà mọ́ nígbà tí àtọ́jú ẹ̀ títí tí tó di 2019, bí a ṣe sick ọjọ́ 3.
Tí mummy bá jí láàárọ̀ bá.
Láti 2015 lẹ ti ń wà lórí ibùsùn báyìí lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Lójoojúmọ́. Èmi máa ń wá, máa ń lọ bí mummy mi ń gbé pẹ̀lú daddy mi, but daddy mi ti travel lọ sí East Onitsha, but ìgbà tí bàbá gbọ́, ó padà wá sí Èkó.
Ọdún keje rè.
Kẹjọ.
Ìkẹjọ.
Ọdún kẹjọ.
Ó ti pé 8.
Ní April, ọdún kẹjọ. Àtìgbà yẹn nìyá yẹn ti ń tọ́jú ẹ̀ nílé. Èmi náà máa wá, máa support àbúrò mi náà wá, máa wá, àsún, àjí, à ṣe àwọn necessary things, à tún lọ títí títí. But ojú ìyá ò gbà á. Tó ìyá bá ti jí báyìí láàárọ̀ kùtùkùtù, tó bá ti ń wò báyìí, wọ́n máa sunkún ni.
Tó bá ti ń wò, Ọkọ mi bíbẹ̀ lọ́mọ inú yàrá ìpamọ́.
Wọ́n á kàn máa wò báyìí, wọ́n máa sunkún ni.
Mummy máa máa sunkún.
Ìpéjọ́ wo làwọn fẹ́ ṣe léyìí dà?
Mummy máa máa sunkún, wọ́n máa máa sọ̀rọ̀.
Ìpé ṣé lè làwọn máa ṣe láràárọ̀, ṣé lè làwọn máa ṣe lójoojúmọ́?
Ọlọ́run ṣàánú mi, ìgbà olùfẹ́ gbọ́mọ yìí dìde fún mi.
Ìrònú yẹn ṣá ló pa ìyá yẹn ní 2019. 2019 ìyá yẹn kú. So àtìgbà yẹn lèmi ti wà pẹ̀lú ẹ̀ ń bí. Láti bàbá tí ìyá kú ní 2019 December, pàtó máa fi di August 5, 2020, 4, 2020, daddy náà kú. Bàbá tẹ̀ ti dàgbà, àwọn ti wọ 80 years. Àwọn ti dàgbà. So àtìgbà yẹn èmi mo wà pẹ̀lú ẹ̀ ń bí títí títí tí.
Ìyá Faith, ẹ̀yin àti ìyá Faith.
Èmi àtàbúrò mi yẹn náà á wá, èmi náà á lọ. A ṣáà gbé signboard síta pé à ń wá nanny tó máa bá a tọ́jú ẹ̀. Torí mo fi lé, mo fi àwọn ọmọ sílẹ̀, mo fọkọ sílẹ̀ ni. Ọkọ mi tiẹ̀, ó gbà mí láàyè. Ọpẹ́lọpẹ́ lára mi, tèmi mọ bí tí mo lè, mi mọ nǹkan tí mo lè fẹ́ ṣe. With financially and everything ló ń assist mi fún gbogbo bá ṣe ń ṣe. So ká ní kò sóhun lẹ́gbẹ̀ẹ́ mi ni mi mọ ibi tí ń bá wà báyìí. Ọpẹ́lọpẹ́ lára mi. So àtìgbà yẹn dẹ̀ la ti ń tọ́jú ẹ̀ títí di ìsín.
Egbògi kan màdé o, Oskonto. Tàfẹ́wé àtẹ̀gbò ṣe Oskonto. Ọkọ ló mú aya sí ló pọ́n ròyìn wípé Oskonto àbá ti dára jù.
Oskonto gbọ̀n nara ó táwọn yọjú jọ, àní níbi ká ṣe ìwòsàn ara mú wọn. Àlàáfíà oníjìnnà sí wa bàbá ti lò Oskonto ìyàtọ̀ jù ó táwọn yọ.
Ẹ bá mi gbé o.
Ó fọ̀dọ̀ tí inú ẹ̀jẹ̀. Àlejò obìnrin tí ò ṣe déédéé. Ó mọ́ ọmọkùnrin ta pọ́npọ́n.
Fún àdínkù ọ̀rá ara o.
Gbogbo àgọ́ ara ó máa.
Oskonto márànà pọ̀pọ̀ mára jí pépé kì í já ní kulẹ̀. Ó ń pẹ̀lú ní capsule àtolómi. Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà, 07031002744. Oskonto.
Oskonto herbal mixture àti Oskonto herbal capsule. Ó ń gbógun ti èérí inú, inú kíkùn, inú dídùn, obìnrin àbí ọkùnrin tó bá sanra lábàdì, nǹkan oṣù tí ò lọ déédéé. Oskonto, ìjọba fọwọ́ sí.
Ẹhẹ́n, Sister Elizabeth.
Sá. Ẹ̀rín ẹ̀ ti ń lọ léwọ́léwọ́.
Mo láyọ̀ láti rí ẹ̀rín lẹ́ẹ̀kẹ́ yín. Ẹ̀rín lẹ́wàá rín, ẹ̀ ò ní lójú ẹkún, ẹ̀ ní lẹ́ẹ̀kẹ́ òṣì. Lágbára Ọlọ́run. Ẹ fẹ́ sọ nǹkan kan?
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ torí pé nígbà tí mi tí ẹ lérò pé irú àánú báyìí ó lè tọ̀ mí wá. Ó yẹ kí ẹ bi mí pé báwo mo ṣe rí nọ́mbà láti fi pè. Lára àwọn church member wa, tọmọ wa wà nílùú òyìnbó, táwọn náà ti lọ bá ọmọ wọn, Mrs. Ọdúnewu.
Òun ló fún mi ní, nígbà mo sọ pé mo fẹ́ relocate, pé ilé ibi tí mo wà yìí pé a fẹ́ move. Mo ní à nílò àánú lọ́pọ̀lọpọ̀ àti jẹun náà. Wàhálà ni pé kò rọrùn. Ó ní má worry. Ó ní wọ́n send nọ́mbà èèyàn méjì sí ẹ. Nọ́mbà tí wọ́n send sí mi, wọ́n ní Àgbàlá Gabriel. That one is careless. Ó send ẹ sí mi àti nọ́mbà Gidi TV. Nígbà tí mo rí nọ́mbà méjì, mo wò pé, ah, ṣé ó possible ṣá? Ṣé mo lè rí àánú gbà báyìí? Ṣé ó lè work ṣá? Mo ṣáà wò, mo pe ẹ̀gbọ́n mi, ní nọ́mbà báyìí o, nǹkan báyìí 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 mo rí o. Mo send ẹ sí ẹ̀gbọ́n mi, which is ìyá Ayọ̀kúnmi. Mo ní ẹ pè wọ́n. Àwọn náà wọ́n pe Mr. Àgbàlá Gabriel. Ó pick call. Àwọn àti ẹ̀ ń jíjọ sọ̀rọ̀, ìgbà tó yẹ put wọn on hold. Àwọn dẹ̀ rí retí pé ó máa pè padà, kò pè padà.
Mo dẹ̀ pé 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 wọ́n gbé.
Wọn ò gbé. Àwọn wá try nọ́mbà Gidi TV.
Yorùbá Gidi.
Yorùbá Gidi TV.
Àwọn wá try nọ́mbà Yorùbá Gidi TV. Ẹ gbé.
Ó ring,
ring, ring, ring, ring, wọn ò gbé. Nígbà táwọn wá pè padà tó ṣàlàyé gbogbo ẹ̀ fún mi, tí mo wá sọ fún ẹ̀gbọ́n mi kejì, ìyá Faith. Ìyá Faith wá ní pé àwọn máa ń gbọ́ ti Àgbàlá Gabriel yẹn. Ó máa ń help àwọn èèyàn, ó máa ń ṣe kọ́lé fún àwọn èèyàn, ó máa ń help àwọn èèyàn náà. Pé ṣùgbọ́n o, ẹni tọ́lọ́run bá ní àánú wa wà lọ́wọ́ ẹ̀, kò ní ṣaláì ràn wá lọ́wọ́. Mo ṣáà ní okay, wọ́n náà ní ìwọ náà try ẹ̀. Ẹ̀gbọ́n mi, ìyá, which is ìyá Faith wá ní pé okay o, kí èmi náà try nọ́mbà yẹn fún ara mi. Pé ìwọ tó nílò ìrànlọ́wọ́ gangan, fẹ́nu ara ẹ sọ nǹkan tó need pé. Then mo wá try nọ́mbà yẹn padà. Mo pe nọ́mbà Àgbàlá Gabriel, nọ́mbà yẹn ó ring, wọn ò gbé rárá. Nígbà tí mo gbé, ó yà mí lẹ́nu. Nígbà tí mo máa pe nọ́mbà Yorùbá Gidi TV, ẹ̀ẹ̀kan náà bẹ́ẹ̀ ṣe gbé nọ́mbà nìyẹn. Ohun tí mo gbọ́, ohun èèyàn tútù, ìrẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀. Ah, mo ní, ah, Olúwa, bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń béèrè ìbéèrè lọ́wọ́ mi. Kí lorúkọ mi? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé ti marry? Gbogbo question tẹ́ ń béèrè lọ́wọ́ mi, bẹ́ẹ̀ náà ni mò ń dá yín lóhùn. Ẹ wá ní pé kí ni mo fẹ́ gangan? Ẹ ṣáà ní, mo ṣáà ṣàlàyé. Ẹ ní àwọn ẹ̀gbọ́n mi kọ́, ẹ béèrè, mo ní báyìí, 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 mo ṣàlàyé. Ẹ ní ibo ni mò ń gbé, mo ṣàlàyé. Ẹ wá ní pé kí n lọ sí orí WhatsApp, pé kí n lọ gbogbo information tí mo fún yín, kí n lọ send ẹ síbẹ̀ gbogbo ẹ̀. Pé then ṣé lè rí àwọn ẹ̀gbọ́n mi, pé báwo lẹ ṣe lè rí wọn. Pé kí n sọ fún wọn pé the next, that was the next day. It was on Tuesday. Then it was, you called me on Tuesday. Then it was on Wednesday you said you were coming. But tó dẹ̀ di Wednesday, àwọn ẹ̀gbọ́n mi, mo ti sọ fún wọn pé ẹ̀ ń bọ̀. So bẹ́ẹ̀ ṣe pàdé wọn níbí báyìí bá ṣe meet nìyẹn. Gbogbo ẹ̀ yà mí lẹ́nu pátá, ó yà mí lẹ́nu pátápátá. Mi ò lérò pé irú àánú báyìí, èmi tí wọ́n ti rò pin, tọ́mọ aráyé ti sọ pé ó ti tán dé mi, tó jẹ́ pé èrò ikú ni wọ́n rò sí mi. Gbogbo nǹkan tójú mi ti rí, gbogbo ẹ̀ pátápátá, ó mú mi láti rò pin. Torí wọn ò rí mi bí ènìyàn mọ́, bí ẹni tọ́lọ́run kọ́ ló ṣẹ̀dá mi, bí pé mi ò gbanú abiyamọ èèyàn, èèyàn kan ló bí mi, èèyàn kan ló ṣẹ̀dá mi. Wọ́n ti rò mí pin pátápátá. Èmi náà ṣe ni pé, ah, nígbà tí mo wà lójú kan, bí mo fẹ́ tọ́ ojú kan ni, bí mo fẹ́ yàgbẹ́ ojú kan ni, mi ò lè gbápá, mi ò lè gbẹ́sẹ̀. Minus pé mò ń gbé fóònù, mo lè sọ̀rọ̀, mo lè pick call. Gbogbo ẹ̀ máa tún wá dá, gbogbo ẹ̀ wọ́n á tún wá lọ síbi iṣẹ́, gbogbo compound á tún dá. Èmi nìkan náà ni màá tún wà nílé, gbogbo ẹ̀ ó fa ìrònú fún mi. Ṣùgbọ́n mo kàn ní ìgbàgbọ́ wípé ìlérí Ọlọ́run fún ayé mi, ó ní ìpele, ó ní ìtàn rere tí Ọlọ́run fẹ́ fi mí ṣe, tó fẹ́ fi mí pa fún aráyé. Nígbà náà mo dẹ̀ rántí, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo rí láàárín agbede ikú àti agbede ayé tí mo wà. Nígbà tí ìṣípayá yìí náà ni mo rí láàárín, mo wà láàárín àwọn màlẹ́, mo rí àwọn màlẹ́kà. Bí ìjọba ọ̀run ṣe rí gangan àfihàn mi. Mo rí bàbá Elédùmarè, ọba tí a kò gbọdọ̀ pè jẹ́rìí irọ́, àrí ìró àlà gbanigbani tí ayé ń sáyà, ègbè lẹ́yìn onígbàgbọ́ tó farati bí òkè, ìbà rẹ mojúbà rẹ mo sáde ọ́. Ní ọjọ́ náà, àwọn áńgẹ́lì wọ́n ṣe bí bàbá Elédùmarè, wọ́n ní, "À, bàbá, Kí ni arábìnrin yìí ṣe? Bàbá ní, ọmọ aráyé, wọ́n burú. Wọ́n ní kí ni ẹ̀ṣẹ̀ ọmọ náà? Ní kò ṣẹ̀, kò ṣẹ̀. Wọ́n ní bàbá, kí la wá ṣe? Bàbá, ẹ fún ọmọ yìí ní oore ọ̀fẹ́ o. Ẹ dá a padà. Ọmọ yìí ò gbọdọ̀ kú. Bàbá sì ní oore ọ̀fẹ́ náà tó, ò ní kú, wàá yè. Bó jẹ́ jẹ́ pé ìrora yìí pọ̀ fún ọ, ṣùgbọ́n o, èmi Olódùmarè ó dá ọ padà. Wàá yè. Láàárín àgbèdè méjì náà, mo kọ̀ wípé ìyè mi sọjí. A dá mi padà sí àárín àwọn ènìyàn padà. Kò pẹ́ náà ni wọ́n gbé mi jáde láti inú mọ́tò tí wọ́n tẹ́ mi sí ilẹ̀ tí mo lajú, tí mo rí ojú ọ̀run. Bẹ́ẹ̀ náà ni mo ní Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, torí pé ẹ̀mí mi kò bá lọ. Ó sì jẹ́ pé mi ò lè gbápá, mi ò lè gbẹ́sẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ìrètí ń bẹ fún mi. Síwájú náà, pẹ̀lú bí gbogbo ẹ̀ náà, bí ìrora yìí ṣe pọ̀ tó ní gbóbì náà. Bẹ́ẹ̀ ni àwọn màlàíkà náà máa kọ sí mi. Wọ́n ní mo dé láti bá ọ gbé. Wọ́n ní rántí àwọn tí ṣáájú. Ó ní wọ́n fi ẹ̀mí ìfẹ́ bà mí gbé. Ó ní má bẹ̀rù, má bẹ̀rù. Ó ní Jésù làjagun ṣẹ́gun òde ọ̀run. Ó ní fún àwọn ọmọ ìjọ mímọ́ láti ọ̀run wá. Ó ní má bẹ̀rù torí èmi dé, èmi dé, èmi dé láti dúró tì ẹ́. Ó ní wàhálà já o. Ó ní ikú kan kì yóò pa ọ́. Ó ní kò sí bó ṣe lè wù tó. Ó ní òun mú mi láàárín ọ̀pọ̀ ènìyàn láti fi mí pìtàn rere. Ó ní ṣùgbọ́n o, bí mo bá bọ́ nínú ìṣípà, bẹ́ẹ̀ náà ni àwọn churches náà, CAC àbí Redeem tó wá. Mi ò mọ̀ bọ́lọ́run ṣe ṣí wọn lójú. Wọ́n fún mi ní prophecy lọ́jọ́ náà. Wọ́n ní bí mo bá dìde lórí àkéte yìí o, iṣẹ́ Olúwa tí mo mú gẹ́gẹ́ bí iṣẹ́ orin nínú ilé mímọ́ rẹ̀, mi ò gbọdọ̀ fi sílẹ̀ láti máa yin Ọlọ́run. Torí ìṣípayá yìí náà, èmi náà ti rí i. Ọlọ́run náà ti, mi ò lè sá. Bí mo ti sọ, ẹ̀mí mi náà dẹ̀ ti sọ, mo ti rí lójú ìṣípayá pé bí mo bá kú lónìí, bí mo bá lórí àkéte, bí mo dìde, tí mo bá dìde, ṣèbí òun ni mo lè gbé iṣẹ́ Olúwa lárugẹ. Ni mo ṣe lè ṣe ìfẹ́ rẹ̀. Òun ló ṣe ń dùn mí, ni mo ṣe ní kí ìrẹ Ọlọ́run túbọ̀ tì mí síwájú sí i. Òun náà ló di òpó ayé mi mú, torí pé èmi kọ́ ni mo wà lójú iṣẹ́, èmi kọ́ o, agbára mi kọ́ o. Elédùmarè ni o, ọba ńlá ni o, òun ni o. Wọ́n sì ní bí mo bá dìde lórí àkéte náà, iṣẹ́ ìpè náà mi ò gbọdọ̀ fi sílẹ̀. Mo gbọdọ̀ tẹ̀síwájú, èmi náà dẹ̀ ti múra. Mò ń sọ lójoojúmọ́, mò ń sọ nínú ààrẹ, mo dẹ̀ ń gbàdúrà pé ìrẹ Ọlọ́run, ìwọ ló po ayé mi o. Ìwọ ni mo fi ìgbàgbọ́ mi lé lọ́wọ́. Ó wá kú àkókò náà kó má pẹ́ mọ́. Ohun tó ọmọ aráyé sọ pé ò lè ṣe nípa tèmi. Àní gbogbo àròpin tó ọmọ aráyé ti rò mí pin ní ìdílé bàbá, ní ìdílé ìyá ni, àti gbogbo ẹnu ẹ̀gàn tó ọmọ aráyé ti fi gan ẹ̀mí Olúwa kẹ́ mi. Tọ́ ní mi ò ní ṣògo. Mo ní Olúwa, àkókò náà ti tó. Fọ ọ̀rọ̀ mi fi ya ọ̀tá lẹ́nu. Fi ọ̀rọ̀ mi fi yà wọ́n lẹ́nu, torí pé kí ni ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe ni wọ́n. Mo ní ayé fẹ́lẹ́ náà, ṣùgbọ́n wọ́n rò pin. Lórí àkéte tó wọ́n ògo rẹ̀ ṣàbùyọ. Mo ní báwo ni tèmi yóò ṣe wá jẹ́ àṣetì? Mo ní mo dẹ̀ gbà á ládùrá pé ìrẹ ọba tó ń dúró tì mí yóò ṣe àṣepé. Láìpẹ́ láì jìnnà, mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ mi ọpẹ́ ló máa já sí.
Àmín.
Ju gbogbo lọ, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ìyá ìbejì.
Ìyá ìbejì.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn fún àdúrà, fún okun àti agbára. Mo dẹ̀ ń gbàdúrà pé nínú omi arírẹ̀ ìjára, Ọlọ́run á túbọ̀ fún wọn ní àlàáfíà.
Àmín.
Wọn ò ní lo ìgbà wọn nínú àìsàn, wọn ò ní lo nínú ìpọ́njú, wọn ò ní lo nínú ìbànújẹ́.
Àmín.
Àwọn ọmọ wọn náà wọ́n máa rí láàánú.
Àmín.
Ire gúúsù àti àríwá yóò máa tọ̀ wọ́n lẹ́yìn.
Àmín.
Ilé ológo tí gbogbo wa ń lépa o, a ní fi jọba, a máa fi jọba ọ̀run ṣeré jẹ́ o.
Àmín.
A ní fi ọrọ̀ ayé wa bọ̀run wa jẹ́ o.
Àmín.
Ní ìkẹyìn, a ó gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ Ògidì Yorùbá TV náà. Ẹ kú àdúró tì mí o. Ẹ kú àdúró tì mí. Ẹ náà tẹ gbogbo àwọn èèyàn náà tọ́lọ́run náà lò láti fi ràn mí lọ́wọ́ nípa 1,000 ní 5,000 ní 50,000 ní, mo dúpẹ́ o. Iná ò ní tọ́wọ́ yín o.
Àmín.
Òkè òkè lọ́wọ́ afúnni gbé o. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi náà. Wọ́n kú àdúró tì. Báwo ni ìbá ti dùn tó pé ìyá mi, Modúpẹ́ Ọlá Elizabeth Abẹ́mọ́ ọjà gbọ́rọ̀gbọ́rọ̀, wípé kò kàn jìnnà kó wà láyé láti rí gbogbo ìyanu tó ṣẹlẹ̀ yìí ju gbogbo ẹ̀ lọ. Mo gbàgbọ́ pé ìlérí Olúwa ló ṣẹ. Mo gbàgbọ́ pé a fẹ́ wọn, ṣùgbọ́n Olúwa fẹ́ wọn jù wọ́n lọ. Mo wá gbà ládùrá pé Ibikíbi tí wọ́n ti gbé sinmi, k'Ọlọ́run kó túbọ̀ fún wọn ní ìsinmi ayọ̀, ìsinmi ayérayé ní ìkẹyìn àti bàbá mi náà. Bó ṣe jẹ́ pé bàbá ti dàgbà, ṣùgbọ́n bàbá náà wọ́n kó ipa gidigidi náà nínú ayé àwọn ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bí ayé bá ń tún ayé wá, bí ayé bá ń jẹ́ ayé, mo tún fẹ́ràn láti jẹ́ ọmọ àwọn méjèèjì. Mo fẹ́ràn láti jẹ́ ọmọ wọn, láti wà nípasẹ̀ wọn, torí pé wọ́n kó ribiribi nínú ayé wa. Gbogbo ìyà tí ìyá mi jẹ lórí wọn, lórí wa, ah, mo ṣe gbogbo ẹ̀, mo dúpẹ́. Wọ́n kó àdúrótì gidi Yorùbá TV. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Orin mo fẹ́ kẹ́ ẹ kọ pé mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ṣé a dúpẹ́ o.
Ìgbà tó ń sọ̀rọ̀, ojú yín pọ́n, ẹ fẹ́ máa sunkún.
Ah, omi jábọ́ o. Omi jábọ́ lójú mi o.
Wọ́n ti ń pè.
Wọ́n fi yẹn lẹ̀.
Ìyanu ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kí ni mo sọ? Ìyanu ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Torí Ọlọ́run máa lò yín náà láti ṣiṣẹ́ ìyanu láyé àwọn kan. Abẹ́rù pé ẹ wúlò ni.
Ah, mo wúlò.
Ṣé ẹ rántí ọ̀rọ̀ tí mo sọ ń gbà yẹn tí mo wá?
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ má fi jẹun. Ẹ wúlò torí pé ẹ tún sì máa wúlò.
Bẹ́ẹ̀ni o.
Ìdí nìyẹn tẹ́ fi kú nígbà yẹn. Ah, ọdún 8 kì í ṣe kékeré ọdún o.
Kì í ṣe kékeré.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí.
Bẹ́ẹ̀ni o.
A tún sì máa dúpẹ́ dáadáa. Gbogbo ẹ̀yin tí ẹ nínú re, mo fẹ́ kẹ́ ẹ dìde lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo fẹ́ kẹ́ ẹ dìde lógúnlógún, ẹ dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin tẹ́dùmàrè ti dá lóhùn, ẹ̀yin tẹ́ ẹ ti di ní ńlá. Mo fẹ́ kẹ́ ẹ wá gbé Elizabeth ga. Mo fẹ́ kẹ́ ẹ wá sọ òun náà di ní ńlá. Sister Elizabeth, mo fẹ́ kẹ́ ẹ sọ di ní ńlá. Kó jẹ́ ìyanu wípé so èèyàn lè wà nírú ipò báyìí kó tún máa pe ọlọ́wọ́ méjì ẹlẹ́sẹ̀ méjèèjì rán níṣẹ́. Ó ṣeé ṣe, àbí? Pẹ̀lú agbára ọba tó ju gbogbo wa lọ. Ṣé ẹ mọ̀ pé èèyàn lágbára, ṣùgbọ́n àwọn kan wà tó lágbára ju ẹ̀dá èèyàn lọ. Èdùmàrè lágbára ju gbogbo ẹ̀dá lọ. Pẹ̀lú agbára rẹ̀, ipá ò ní kún wa, kò ní kún yín. Á ṣeé ṣe. Ẹ̀bùn yín yẹn, ẹ máa lò dáadáa. Ẹ máa ṣe warming up. Ẹ pẹ̀lẹ́ àǹtí, kẹ́ take care, kẹ́ máa jẹun dáadáa. Wọ́n sọ fún wọn lẹ tí ń jẹun dáadáa ńsìn, kẹ́ máa jẹun dáadáa.
Àti ìgbà nání mẹ́ta fún, nání kẹta ló ń bá wa tọ́jú ẹ̀ yìí.
No, nání kẹrin.
Mẹ́kẹrin ló ń bá wa tọ́jú ẹ̀ yìí. Tí ó bọ́ ṣe ń wá ló ń lọ, bọ́ ṣe ń wá ló ń lọ.
Nǹkan tó dùn mí jù, mi mọ ẹlẹ́ran ara bíi tèmi tí o ti ní jàǹbá ọkọ̀ tó tọ́lọ́run ti mú ẹ tó ti yege, tí ìwọ náà tó wá rò mí tó rò ó pé ìkà bí mo ṣe fẹ́ràn ẹ tó, tí mo bá ṣẹ̀ ẹ́, màá ní mummy, ẹ dáríjì mi. Ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀, ẹ dáríjì mi, I'm sorry. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí, ẹni bí ọkàn mi ni, mo fẹ́ràn ẹ̀. Àwọn ẹ̀gbọ́n mi náà wọ́n fẹ́ràn ẹ̀. Ó tún wá jẹ́ pé ó tún wá jẹ́ Igbo bíi ti èmi, èdè bàbá mi. Òun àtọkọ ẹ̀ náà ni wọ́n jìjọ ń ṣiṣẹ́. Nígbà tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa, wọ́n ṣe dáadáa sí mi. Inú mi dùn, ayọ̀ mi kún, wọ́n gbé mi bọ́ta sí corridor. Màá jókòó, atẹ́gùn àlàáfíà fẹ́ sí mi. Inú mi á dùn, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n yí, wọ́n change fún mi ni. Wọ́n yí ọwọ́ wọn padà, ìrònú wọn gan kò dàbí ti ènìyàn. N bá ṣe lè wọ́n ní mi ò ṣe dáadáa. Èpè, ọ̀rọ̀ tí ó yẹ kí èèyàn máa sọ sí irú ènìyàn tó wà ní irú ipò báyìí, wọ́n máa sọ sí mi. Wọ́n máa bà mí nínú jẹ́. Oúnjẹ gan, n bá béèrè oúnjẹ gan, mo mọ̀ bí mi dà kí sọ pé mo fẹ́ jẹun, pé mi tí yó, ó máa nà mí ni. Ó máa sọ́gọ mi ni. N bá bẹ̀rẹ̀
Ẹni tó ṣiṣẹ́ kí ìyá ìbejì tó bẹ̀rẹ̀ kó tó wá ní o.
Ó máa seize Fóònù.
Ó máa seize fóònù ẹ̀ ni.
Mi gbọ́dọ̀ pé àwọn ẹ̀gbọ́n mi, tọ́gà mi bá send owó wá, àjíjọ náà ni.
Still náà,
Kò fẹ́ kí n mọ anything.
Anything. A máa fi ìyà jẹ mí ni. Ó máa threaten mi, ó máa ń threaten mi ni. Ó lóun máa pa mí. Ó tiẹ̀, ó ṣe fún mi tó mú pure water wọlé lọ́jọ́ tó ní à. Bóun ṣe wà tóun bá stone mi pour water, if I hurt you now, who will know that I'm the person that do it? Bó ṣe sọ fún mi nìyẹn. Láti ìgbà yẹn, ṣá máa maltreat mi. Still náà mi fi sọ pé kíni o, a ṣá máa.
Òun dẹ̀ ń bo mọ́ra.
Èmi ń bo mọ́ra.
Tèmi bá dẹ̀ délé, tèmi bá débí, á rẹ́rìn sí mi, á ṣe gbogbo ẹ̀ sí mi. Màá tún fún lówó, màá ní à, "Thank you, my sister," ṣe gbogbo ẹ̀ o, láì mọ̀ pé kò ń ṣèyàn gidi rárá rárá.
Wá sọ fún mi, owó tọ́gà mi tún mú wá last time tí ìṣẹ̀lẹ̀ tó fi sọ pé òun ò ṣiṣẹ́ mọ́, ₦15,000 tọ́gà mi mú wá. Ó wọlé.
Ó sọ pé ò ṣiṣẹ́ mọ́ o. Ó sọ fún mi lórí fóònù, ó ní, "You are not working again."
Bú mi dáadáa.
Mo ní, "No problem."
Bloody idiot.
Gbàtí Elizabeth ti sọ fún mi pé kan báyìí ló ń ṣe fóònù, mo ní ó tiẹ̀ ti da. Mo ní àsìkò tó máa lọ, ó ti tó. Gbà tó wá yá fún mi, wá pé mo wá ń bá sọ̀rọ̀ pé Elizabeth sọ pé o gba fóònù òun, right wo ló ní láti gba fóònù lọ́wọ́? Fẹ́ kó contact àwọn family ẹ̀ ni. Ó ní òun ò gba fóònù lọ́wọ́ ẹ̀ o, òun lọ bá charge ẹ̀ ní o, òun lọ ṣàpá irọ́ yẹn. Elizabeth wá ṣàlàyé fún mi pé almost 3 days ló ti gba fóònù yẹn lọ́wọ́. Mo ṣàlàyé pé mi ò rí ọmọ yìí pé. Nígbà tí mo pé òun, ó ní à, òun lọ bá charge ẹ̀. Mo tó bá ti charge ẹ̀ tán, kó jẹ́ kí mo wá ṣàwá síbí. Pé kí n mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn wá tú gbogbo ẹjọ́ yẹn fún mi, gbogbo nǹkan tó ń bò mọ́ra. Ìyẹn wá tú gbogbo ẹ̀ fún mi. Níṣẹ́ nǹkan tó ń bò mọ́ra rè Kẹ́mi, tó jẹ́ kí n mọ̀, tó ń fìyà jẹ, tó ń sọ̀gbọ́ ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀. Òjò tó ń rọ̀, mo sọ fún pé àgbà tójò yẹn ń rọ̀, kó tó kọ́, gbà tó kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn, kó tó di pé mo ra páànù tí mo rà. Kó tó yẹ kí n ra páànù, kó tó di pé wá ra páànù tẹ̀lé bí. Mo á ra páànù kan síbí. Àti mo ra páànù kan síbí. Kó tó di pé mo ra páànù yẹn, orí ẹ̀ ni òjò yẹn ń rọ̀ lé. Mo á sọ fún pé kó jọ̀ọ́, kó bá mi shift ọmọ yẹn síbòmí títí máa fi wá ra páànù yẹn.
Wọ́n shift mi sọ́wọ́n.
Ó wá bá mi shift ẹ̀ sí side ibẹ̀ yẹn. Nígbà tó wá yá, Ó run stomach, tọ́mọ yẹn bá ti ń yàgbẹ́ tó run stomach, bí ó lè yàgbẹ́ bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta, ó ti di wàhálà fún nìyẹn.
Mo run stomach. Kò gbọ́dọ̀ rí tọ̀, mi gbọ́dọ̀, ìtọ̀ gbọ́dọ̀ jáde.
Ó ti di wàhálà fún nìyẹn. But iṣẹ́ tó gbà ní.
Ìkanra ni.
Ó dẹ̀ tún gba owó ju ẹni tó ń ṣiṣẹ́ ń sìn lọ. Mo fún salary ju ẹni tó ń ṣiṣẹ́ ń sìn lọ. 30,000 ni mò ń san fún.
Èmi bloody idiot. Òun dára ju èmi lọ. Èmi ò lè dìde.
Ẹni tí a dẹ̀ sọ yìí náà, báyìí náà ló ṣe ń rìn o.
Stand up.
A ní kò lè ṣe. A ní kò lè ṣe, ó lóun máa ṣe.
Stand up.
A ní òun ò lè ṣiṣẹ́ yìí, wo bí òun gan ṣe ń rìn, ó ní òun máa ṣe. Tó fi ṣiṣẹ́ yẹn.
Ṣùgbọ́n nínú ìrírí yín, láàárín àwọn èèyàn tí ó ti ń bá yín, àwọn mẹ́rin ni wọ́n ti take care yín.
Bẹ́ẹ̀ni.
Ìrírí ẹni yẹn ló burú jù.
Ló burú jù.
Ó burú jáì.
Ẹni tó wá ń tọ́jú yín ńsìn ńkọ́?
Ah! Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìyẹn ìyá ìbejì.
Ìyẹn ìyá ìbejì.
Ah, mo dúpẹ́.
Kò ti débi.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí Ọlọ́run mọ̀ọ́mọ̀ tó tiẹ̀ pàápàá fi church wọn sí tòsí ọ̀dọ̀ mi. Torí pé mo rí ìrírí ẹni tó tọ́jú mi tẹ́lẹ̀, torí pé kí ni? Kò sọ̀rọ̀ Ọlọ́run, kò wàásù fún mi rí. Bí mo bá ń gbàdúrà Bí mo bá ń gbàdúrà gan, òun àtọkọ, á ní mò ń tanra mi jẹ ni.
Ìyẹn ni ti tẹ́lẹ̀ yẹn.
Ìwọ O sọ pé onígbàgbọ́ náà lè.
Tó máa sọ fún mi.
Irọ́ ni, you are deceiving yourself. You said you are praying. You are praying, God, your prayer cannot answer, cannot be answered. Pé tọ́lọ́run bá fún mi ní second chance gan láti dìde gan, òun mọ̀ pé máa misuse ẹ̀, máa come down, máa fall down again.
Imagine.
Ó máa àròpin nǹkan tí ò dáa. Ó ní ṣé mi ò mọ̀ pé wọ́n ti lò mí níbi iṣẹ́ tí mo ti ṣiṣẹ́ ni? Wọ́n ti lò mí, torí ẹ̀ náà ni wọ́n ṣe mú owó díẹ̀díẹ̀ wá kó máa fi múnú mi dùn. Wọ́n ti lò mí. Èmi ò lè, mi lè dìde mọ́. You can never stand up again. You can imagine that kind of thing. Màá dẹ̀ máa wò ó pé, ah, ìwọ Ọlọ́run o. Ìjọ́ wo mo fẹ́ bọ́ lọ́wọ́ arábìnrin yìí? Ìjọ́ wo mo fẹ́ bọ́ lọ́wọ́ wàhálà jìnnìjìnnì? Tí bá ti rí báyìí láàárọ̀ báyìí tó bá ti ń bọ̀, àyà mi máa máa já. Bí bá ń jẹun, oúnjẹ ò lè lọ lẹ́nu. Láàárín ìgbà tó tọ́jú, mo gba omi, wọ́n fa omi mẹ́ta sí mi lára, mo gba drip.
Ó gbẹ
Oṣù mélòó ni ọmọ Ìgbò tẹ́ sọ yẹn fi?
Bí 8 months ni, àbí 1 year.
1 year, ó ṣẹ̀ṣẹ̀ 1 year.
1 year ló fi.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ọdún tó kọjá nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ni. Last year July ló lọ.
Bẹ́ẹ̀ni, July 15.
Last year July ló lọ.
Ṣùgbọ́n láti ìgbà tí ìyá ìbejì ti wá ń tọ́jú yín?
Ah, ìyàtọ̀ wà. Èmi gan mo feel ẹ̀ nínú ara mi.
Ọlọ́run ti sọ pé ìyá ìbejì ló máa tọ́jú ẹ̀ ní o. Torí nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ tí mò ń wà náà ni, ìyá ìbejì ni mo kọ́kọ́ rí.
Okay.
Ìyá ìbejì yìí ni mo kọ́kọ́ rí nígbà tí ìyá mi kú. Pé ìyá ìbejì, èèyàn kan, nọ́ọ̀sì tó ń bá mi tọ́jú ẹ̀, tó máa ń tọ́jú ẹ̀ lé, nọ́ọ̀sì yẹn ló bá mi wá ìyá ìbejì yẹn wá.
Okay.
But Ìyá Ìbejì wá ń sọ fún mi nígbà yẹn pé òun ò lè sùn. Mo ní ẹni tó máa bá mi sùn tí ni mo fẹ́. Wá ní òun ò lè sùn. Wípé òun ò lè sùn tí pé òun ní ọmọ nílé táwọn jíjọ ń gbé. Bí Ìyá Ìbejì ò ṣe ṣiṣẹ́ yẹn nígbà yẹn nìyẹn. But ìgbà tí lady yìí tó wá maltreat ẹ̀, mo tún wá pàdé Ìyá Ìbejì ní church yìí.
Wọn tó wà lẹ́gbẹ̀ẹ́
Wọ́n á ní Ìyá Ìbejì. Mo ní kí lẹ fẹ́ ṣe fún mi? Ẹ ti sọ pé ẹ lè sùn. Ṣé ẹ agree láti ṣiṣẹ́ yẹn sìn láì sùn? Wọ́n náà wá ṣe. Bí Ìyá Ìbejì ṣe bẹ̀rẹ̀ sí ní
Nǹkan tó tiẹ̀ fi easy fún mi ni wípé lady yìí, ẹ mọ̀ pé ó sọ agreement tá a gbà pé ó máa máa sùn tì mí. Lẹ́yìn ìgbà tára tù wọ́n tán, tán gbalé sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa.
Tó ti gba salary 6 months.
Palẹ̀ mọ́ ẹrù ẹ̀.
Tẹ́ kò nílé.
Ó fi mí lẹ̀ nínú
Ilé tí wọ́n ti lé wọn nílé tí wọ́n ń gbé nísàlẹ̀, ìgbà tó wá rọ opportunity iṣẹ́ yìí, ibi ló ń gbé pẹ̀lú ọkọ ẹ̀. Pálọ̀ bẹ́ẹ̀ ló máa sùn sí. So ìgbà tó ti gather owó, tó ti rówó kó ń bí yìí, ó wá lọ gbalé sí third house àbí fourth house ló lọ gbalé sí.
After next compound tó wà Compound, third house.
Third house. Ló wá lọ gba self contained síbẹ̀. Kò wá kí n sùn tọmọ yìí mọ́. Èmi ò tètè mọ̀.
Later, mi sọ fún
Later ni mo ṣe wá get pé
èmi nìkan mo ń dá sùn.
Bọ́lọ́run ṣáà ṣe bá wa yanjú ọ̀rọ̀ yẹn nìyẹn. A dúpẹ́ fọ́lọ́run.
Ṣe rí, ẹ ṣe rí pé mo ní point báyìí lára ìdí tí mo ṣe ń sọ níjọ́ yẹn pé kò wù mí kí wọ́n jìnnà sí Ìyá Ìbejì.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé psychologically, bí mo ṣe rí ìyá yẹn tá a jọ sọ̀rọ̀, ẹ̀mí mi sọ fún mi pé èèyàn dáadáa ni.
Dáadáa ni wọ́n.
Pé tán bá sún kúrò nítòsí wọn, bí iṣẹ́ yín bá pọ̀ sí jù báyìí lọ lọ́la ńkọ́?
Wọ́n tẹ̀ ti post mi báyìí.
Ah. Ṣé ẹ rí nǹkan bẹ́ẹ̀ yẹn sìn?
Wọ́n ti post mi, mo ti gba posting letter kí n kàn lọ report síbẹ̀ ìjọ Monday báyìí.
Can you imagine? Ṣé rí pé Ọlọ́run ló ní kí
Láti Ìlúpéjú, wọ́n gbé mi lọ sí Ìkẹjà local government.
Báwo lè ṣe? Ẹ rí pé yóò le. So, a dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ló ń guide wa.
Bẹ́ẹ̀ni o.
Òun ló ń tọ́ wa sọ́nà.
Bẹ́ẹ̀ni.
Òun ló ń tọ́ wa sọ́nà, ká sì máa túbọ̀ fara wa sábẹ́ láti máa tọ́ wa. So, màá tún send owó mi sí yín nínú owó yẹn báyìí.
No problem, sir.
Láti fi stock oúnjẹ sílé dáadáa fún wọn.
Bẹ́ẹ̀ni.
Air freshener tó dáa. Báwo ni generator yẹn, ṣé wọ́n ti rí, ṣé wọ́n ti service ẹ̀?
Ẹ wo WhatsApp mi, mo send message sí
Generator yẹn, wọ́n ní tá a bá ṣe é, kó tún máa tún bí a rims ẹ̀, bóyá kìíní kan engine ẹ̀ ṣá.
Ẹ má bínú.
Kò dá mọ́.
Ṣé wọ́n ń ta generator lérí àyè? Ká lọ rà báyìí.
Wọ́n tà ní títì.
Wọ́n ní ọmọ Ìgbò.
Tá bá gba báyìí, tá ti ra fáànù.
Ẹja lọ rà. Torí mo rí pé ẹ bá fẹ́ lọ ra generator, mo rí pé ọ̀nà bí burú jáì.
Ó burú o.
Ẹ láǹfààní àti bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Tẹ́ ẹ bá bá mi sọ̀rọ̀ lásìkò yìí, tẹ́ ẹ ń wò mí lọ́wọ́ yìí, tí mo bá sọ pé account number wọn ò tí ì ready, mo mọ̀ pé tí ó bá fi tó ọ̀sẹ̀ 2 sásìkò yìí, account yẹn máa ready níbi tí ó process yẹn dé dúró.
Bẹ́ẹ̀ni.
Nítorí ìpèníjà wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà ló tún fà á, wàhálà tó fà á tí ò fi Ẹ̀hẹ́n.
delay.
Torí ẹ rò pé ọ̀rọ̀ báǹkì Nàìjíríà le.
Bẹ́ẹ̀ni, kò yá.
Lọ lónìí, lọ lọ́la. Ṣùgbọ́n ẹ lẹ́ ti bá manager báǹkì sọ̀rọ̀.
A ti sọ̀rọ̀ lánàá.
Ẹ̀hẹ́n, Ẹ̀hẹ́n.
A ti sọ̀rọ̀ lánàá.
Àánú la rí gbà lọ́jọ́ ta rí lọ, ta lọ síbẹ̀.
Kíákíá ló sáré dá wa lóhùn.
So nígbà tí bank manager ti gbọ́n pa mọ̀ pé manager yẹn náà jẹ́ kó yá. So that ẹ lè máa send owó yẹn sí wọn tààrà.
Direct.
Ṣé ọ̀rọ̀ mi yé? Ẹni tó bá dẹ̀ fẹ́ gba contact wọn, ṣùgbọ́n mi ò ní fi nọ́mbà wọn sílẹ̀ ní orí ayélujára, for security purpose. Ẹni bá fẹ́ gbà kó bá mi sọ̀rọ̀. Ṣọ́rọ̀ mi yé? Ẹ ṣé gan fún ìfẹ́ tẹ́ ẹ ní, fún inú rere tẹ́ ẹ ní, tẹ́ ẹ fi ń ràn wọ́n lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo túbọ̀ fẹ́ kẹ́ ẹ ṣe dáadáa sí i. Ibòmíì tí mi ò sọ̀rọ̀ dé, tẹ́ ẹ bá wò wọ́n, ẹ mọ̀ tán nílò, ẹ lè ṣe fún wọn. Àníjọba ń lù bí ẹni pa àní náà ni. Kò sí ìjọba ń lù wa, torí bí ìjọba bá wà ní, irú ẹni yìí ò ní lọ sí hospital ìjọba. Kí ẹ sọ pé kò sáyè physiotherapist, kò sáyè kinní kan, pé ilẹ̀ ẹlẹ̀ pẹ̀pẹ̀ lẹ́ ò tẹ́ sí. Tí ìjọba bá wà ní, ètò wà láti máa ṣètọ́jú arú àwọn èèyàn báyìí. Bí ìjọba bá wà ní, bí jàǹbá bá ṣẹlẹ̀, ìrànlọ́wọ́ ó dìde, kọ́rọ̀ má bàa bọ́wọ́ rí, kó má bàa le jù. Nísìnyí báyìí, Ẹ bá mi sọ̀rọ̀ last time, ẹni ní hospital yẹn wọ́n sọ pé 10% ní chance tí wọ́n ní.
Bẹ́ẹ̀ ni.
Lábẹ́ doctor wo, doctor wo ló ń tọ́jú wọn nígbà yẹn?
Dr.
Gbádégẹṣin.
Gbádégẹṣin àti dókítà méjì ni wà lórí kíní, Dr. Gbádégẹṣin ṣá.
Wọ́n ní 10% chance.
Àti Dr. Alimi.
Alimi, Dr. Alimi gangan ló sọ fún wa pé 10% chance ni, wípé ká kàn máa tọ́jú ẹ̀ ni, but ọ̀sọ̀ tiwọn, Ọlọ́run dẹ̀ ṣe tiẹ̀ tí wípé nígbà yẹn kò lè yí ọrùn, kò lè ṣe, kò lè gbé apá, but now ó lè gbé apá. Apá yẹn ló fi ń mú fóònù. Tá a bá pè é sí wọn bó ṣe máa mú fóònù, ó mọ bó ṣe máa gbé sétí ẹ̀, ó yí ọrùn, ó lè gbé ọrùn sókè díẹ̀ báyìí sìn. So tó bá dẹ̀ nà án, ó mọ̀ pọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ẹ̀ ń feel ẹ̀ sìn.
Wọ́n ti ń feel pain nísìnyí. Wọ́n ti ń feel pleasure, pain.
Pain. Tí bá fọwọ́ kan ẹsẹ̀ díẹ̀ sí, gbogbo ẹsẹ̀ yẹn máa máa gbọ̀n ni, ó máa máa gbọ̀n, but kò lè gbé ẹsẹ̀ yẹn rárá rárá.
Ẹsẹ̀ yẹn ti máa stiff.
Ó tiẹ̀ ti stiff. Bàtà gbé sórí wheelchair, ẹsẹ̀ yẹn ò kò, ó nà bá ó nà síwájú ni, kò ká.
Kò lè kákò mọ́.
So physiotherapy yẹn ló ní ìdìbàdẹ̀ tí ń fojú wa.
Ẹ bá mi wá physiotherapist.
Physiotherapist yẹn là ń wá sí.
Tó dáa. Ẹ jọ̀ọ́.
Ẹsẹ̀ yẹn ni kó concentrate lé kó lè ká.
Tí wọn náà bá dẹ̀ jẹ́ physiotherapist tó wà ní agbègbè Mọ̀wé Ìbàfò, o lè pè mí. À ń wá ìkéde pàtàkì. À ń wá onímọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ tó ní àwọn ẹ̀rí láti fi tì ń dì í, tó jẹ́ physiotherapist. Á fún ọ lówó ẹ. Tó bá sì jẹ́ pé o fẹ́ fi ṣe tọ́lọ́run náà ni, á mọ oore. Kàn sí mi. Tẹ́ ẹ bá dẹ̀ ní physiotherapist tẹ́ ẹ mọ̀ wípé ó dá yín lójú, tẹ́ ẹ lè fọwọ́ ẹ̀ gbóyà, ẹ kàn sí mi lórí WhatsApp, torí ó wà very important.
Very, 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 very.
Because tá a bá ní kó máa lọ sí hospital time to time.
Tó ní ìdí No, Kò easy àti máa gbé lọ.
Stress yẹn.
Wọ́n máa ń ṣe fún ilé ni, àwọn tí mo ti gbà tẹ́lẹ̀ wọ́n máa ń ṣe fún ilé.
Stress yẹn máa le. Ọ̀nà bí ìburú jáì.
Ah, ó burú o.
Ìyá àbèjì ló ní kí gbogbo
Epo yẹn dà?
Epo rẹ̀ bí.
Ok.
Ìyá àbèjì fẹ́ bá yín sọ̀rọ̀.
Kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ẹ ṣé ọjọ́.
Àìdúpẹ́ ara ẹni.
Ẹ ǹlẹ́ sà.
Yes ma. Sister Elizabeth ròyìn yín nígbà tẹ́ ò sí ńbẹ̀. Bí ẹ ṣe ń ṣe ni ẹ máa ṣe. Àwọn ọmọ tiyín náà, wọ́n á máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Wọ́n sì máa ráàánú gbà. Bí ẹ ṣe ṣe ni ẹ ṣe máa ṣe. Ẹ rí Sister Elizabeth bí ará ìta, bí ẹni àmọ̀rí ìbá kú. Kódà nígbà tí ẹ ò retí ìrànlọ́wọ́ láti ibì kankan, nígbà tẹ́ ò tí ẹ mọ̀ bóyá ìrànlọ́wọ́ kan máa dìde níbì kankan. So ìyẹn tún fi wá lọ́kàn balẹ̀ sí pé kódà bí ìrànlọ́wọ́ bá tún dé jù báyìí lọ, ẹ tún máa bá wa fi ọwọ́ pàtàkì mú wọn. Torí àwọn míì á máa rí ẹlòmíì tó ní ìpèníjà bíi pé kì í ṣe èèyàn. Àwọn sì gbàgbé ni wípé ẹni tí kò tíì kú kò mọ kú tí ó pa òun.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run jẹ́ gbogbo wa ó kú re.
Àmín Jésù.
Káburú má ṣe ẹnì kankan wa.
Àmín wá, àmín Jésù.
Ẹ kú gbìyànjú. Mo dẹ̀ kí àǹtí wọn náà.
Ẹ ṣé sà.
Ọmọ ìyá dáadáa ni yín.
Wọ́n try.
Ọmọ ìyá bí yín ṣọ̀wọ́n.
Try.
Torí àwọn ọmọ ìyá míì wà tó jẹ́ pé ayírébánijẹ́ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti kù díẹ̀ káàtó, tó sáfẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìpàkọ́ wọn, ẹ tí ẹ̀ ní rí ìpàkọ́ wọn.
Di ká jọjọ mọ́.
Ẹ wo, ó ti sú mi jàre, ọ̀rọ̀ tí ẹ kàn mí. Ẹ kú àdúrótì. Mo ti sọ fún wọn fún àsìkò yìí ná, kí 10,000 gorí owó yín. Ṣé ó ti gùn?
Bẹ́ẹ̀ni.
Ah, ah.
Wọ́n fi jíṣẹ́.
So ká tún sì nígbàgbọ́ pé pẹ̀lú ògo Ọlọ́run yóò tún ga sí i.
Àmín Jésù.
Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, àwọn nǹkan ńlá ńlá á máa ṣẹlẹ̀ láyé wọn.
Jésù.
Ẹ̀yin náà ò sì ní, ẹ ní wà lójú kan náà.
Àmín Jésù.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín Jésù.
So mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni.
Ọlọ́run ló lọ́pẹ́.
Ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni.
Kì í ṣe agbára tèmi náà, agbára Ọlọ́run.
Tó wọ́n ròyìn yín.
Agbára Ọlọ́run.
Kí làwọn nǹkan tẹ́ ẹ ṣàkíyèsí lára Sister Elizabeth?
Bó ṣe wà yẹn, Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ń jẹun púpọ̀. Ṣùgbọ́n nísìn ó máa ń jẹun.
Olúwa
Á rí oúnjẹ ẹ̀ẹ̀mẹta á jẹ. Torí pé mo mọ̀ pé tí n bá ti fún lóúnjẹ àárọ̀, ìgbà míì, kì í ṣe gbogbo ìgbà mo fi máa ń wà níbí báyìí. Ṣùgbọ́n ìgbà míì bí pé wọ́n ra plantain chips àbí gálà kan fún un. Ṣùgbọ́n tí n bá wà níbí, tí n bá dáná, á jẹun.
Wọ́n ti ń jẹun dáadáa ń sìn Ju ti tẹ́lẹ̀ lọ.
ju ti tẹ́lẹ̀ lọ.
Tó túmọ̀ sí pé ayọ̀ ọkàn kan ti ń wà fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dùn sí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Irú bó ṣe wà yẹn sìn, ẹsẹ̀ yẹn. Tí n bá mú, tí n bá fà, ẹsẹ̀ yẹn á Á gbọ̀n.
Máa gbọ̀n.
Á vibrate.
Á gbọ̀n dáadáa, á gbọ̀n, á gbọ̀n. Tí n bá dẹ̀ tún fà padà, á tún, á ní yé, ó dùn.
Wọ́n ti ń feel ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í dùn wọ́n.
Tẹ́ bá jalè
Rárá, rárá.
Wọn mọ̀ bóyá nǹkan ń dùn yàn ni tàbí ń dùn mọ́ yàn.
Ṣùgbọ́n sí gbogbo ara ẹ̀ yẹn kò sí ni. Tẹ́ bá ṣe, tí nǹkan kan bá ṣe ń bẹ, ó máa pariwo.
Á pariwo pé yé.
Á sọ fún wọn pé yé.
Tó túmọ̀ sí pé ó ti ń ṣiṣẹ́ padà díẹ̀díẹ̀.
Padà díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó ti ń ṣiṣẹ́.
Ọlọ́run. Lẹ́yìn ọdún 7.
Ọdún kẹjọ.
Lẹ́yìn ọdún 8.
Bẹ́ẹ̀ni.
Kí géńdé Ọlọ́run máa wà lórí ibùsùn lójoojúmọ́ fún ọdún 8. Bó bá fẹ́ yàgbẹ́, kò lè mójútó fún rẹ̀. Torí ọwọ́ àtẹsẹ̀ tó fẹ́ fi mójútó dà, ṣẹ́ni tí ò lè dìde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní wọn ò tiẹ̀ lè yí ọrùn.
Bẹ́ẹ̀.
Wọ́n ní kìkìdá pé wọ́n ń ríran, wọ́n lè lanu sọ̀rọ̀, wọ́n sì ń mí.
Bẹ́ẹ̀.
Ni mo ṣe sọ, mo tún tún sọ pé ọ̀nà láti fi ìmoore hàn fún ẹlẹ́dàá rẹ tó fún ọ ní gbogbo ohun tó fún wọ ni pé kí o máa rántí àwọn ẹlòmíì tó nílò ìrànlọ́wọ́ nínú ayé rẹ. Torí pé kò sí ohunkóhun tẹ́ẹ̀dá èèyàn ní láyé bí ò jẹ́ pé a fi fún un. Ipò ló ní ni, ẹ̀bùn ló ní ni, ẹ̀bùn tèmi, ọ̀nà tí mo rò pé mo lè gbà lóòrè láti fi ṣàǹfààní fáwọn tó wà ní ipò àìní àtàwọn tó nílò ìrànlọ́wọ́. Owó ló ní, ipò ló ní, connection ló ní, ìmọ̀ ló ní. Ẹ jẹ́ ká jọ lò ó fún ìgbáyégbádùn Sister Elizabeth. Ọdún kẹjọ rèé tí wọ́n ti wà nípò yìí. Nígbà tí wọ́n pè mí, wọ́n ti ń rò pé àwọn fẹ́ para àwọn. Ìyẹn ni mo gbọ́. Mo pé àwọn para àwọn o. Àwọn tí mo pa àwọn fẹ́ para àwọn ló sì kú báyìí o. Ah! Mo yà pariwo, "Calm down, calm down, mo ń bọ̀." Inú mi dùn pé wọ́n ní wọ́n ti ń jẹun nísìnyí. Jẹ́ k'Ọlọ́run lò wọ́n náà fún Sister Elizabeth lọ́nà kan tàbí míì láti fi ayọ̀ sínú wọn, kán lè mọ̀ pé èèyàn làwọn. Lẹ́yìn ìgbésẹ̀ eléyìí, mo fẹ́ ká gbé ìgbésẹ̀ yẹn débi pé wọ́n á ní nǹkan kan tí wọ́n á máa ṣe. Èmi mọ̀ pé wọ́n ní ẹ̀bùn kan nínú, wọ́n ní ẹ̀bùn kan lágọ̀ọ́ ara tí wọ́n á lò fún ìran yìí, tí ìran tó ń bọ̀ ò sì ní gbàgbé, tí wọ́n fi mọ̀ pé ẹnìkan wà tó ń jẹ́ Elizabeth, kí ni surname wọn?
Ugbo.
Ugbo Olúwakẹ́mi.
Olúwakẹ́mi.
Tó wánú ayé yìí tó sì lápa kan ní ipa ire. Mo mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run yóò ṣeé ṣe débẹ̀.
Àmín.
Jésù.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ohun tọ́lọ́run bá ti ṣe, àṣeyọrí ló máa ń já sí, kì í ṣàṣetì. Èdùmàrè ló ń ṣe é.
Ẹ ṣé o.
Ìbàdàn yá.
Ó bẹ́ńbẹ́ ò bẹ́ńbẹ́. Wọ́n fún yín ní nǹkan.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gàárì, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí Màmá Molówó lò kẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú, ìṣòro ò lè tán nú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi